Ó sọ wípé kí a máa gbàdúrà fún wọn, ṣùgbọ́n tẹ́ bá wo ẹsẹ̀ yẹn dáadáa, ẹ wo nǹkan tó sọ, ẹ rí i pé àdúrà tó sọ pé kí wọ́n máa gbà fún àwọn tó ń sọ yẹn kì í ṣe torí àwọn yẹn, torí ẹni tó ń gbàdúrà, torí onígbàgbọ́ tó ń gbàdúrà ni. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Nǹkan kan wà tó yẹ kí a kọ́ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣé mọ̀ pé tá a bá ka Bíbélì wa, oríṣiríṣi àwọn èèyàn láàrí ń bẹ. Pàápàá jùlọ tá a bá kà láti Genesis títí dé ìwé Ìfihàn, a ó rí oríṣiríṣi àwọn ènìyàn tó yẹ pé Bíbélì sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa wọn. A rí Dáfídì, a rí Ábúráhámù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni pé kì í ṣe gbogbo wọn pátápátá tó jẹ́ wípé a sọ nǹkan rere nípa wọn tàbí a sọ pé wọ́n ṣe rere, ó ní Bíbélì gbà wá níyànjú láti fi ṣe àwòkọ́ṣe. Jésù Kristi, Bíbélì gbà wá níyànjú láti fi ṣe àwòkọ́ṣe, torí pé Bíbélì sọ fún wa pé kí a máa wo Jésù olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. Jù bẹ́ẹ̀ lọ, Bíbélì tún sọ fún wa wípé àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, ìyẹn ni àwọn àpọ́sítélì rẹ̀, àwọn ni á dàbí ìpìlẹ̀. Ìyẹn ni wípé a lè wò wọ́n, ká wo ẹ̀kọ́ wọn, ká sì wo ìṣesí wọn láti tẹ̀lé. Kí nìdí ẹ̀? Ó ní wípé àwọn ni Jésù Kristi gbé iṣẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ wa tá a ní yìí ló gbélé lọ́wọ́. Yàtọ̀ sí ìyẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ó jẹ́ àwọn tó jẹ́ wípé wọ́n bá Jésù rìn lójúkorojú, tó jẹ́ pé wọ́n bá ṣe wọléwọ̀de, tó sì jẹ́ wípé gbogbo iṣẹ́ tá à ń kà nínú Bíbélì wípé Jésù Kristi ṣe lójú wọn báyìí ló ti ṣe gbogbo ẹ̀. Kí ni ibi tá à ń lọ? Ibi tá à ń lọ ni wípé sẹ́yìn pé nínú ẹ̀kọ́ tàná, nǹkan tí a gbìyànjú láti ṣàlàyé fún wa ni wípé a rí àdúrà nínú ayé Jésù Kristi. Nítorí náà, àwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n bá rìn ńkọ́, ṣé a rí àdúrà nínú ayé wọn, àti kí ni nǹkan tá a lè kọ́ nípasẹ̀ àwọn àdúrà wọn? Ṣé mọ̀ wípé oríṣiríṣi àwọn àdúrà tá a máa ń gbà lónìí, tó bá yẹ pé a farabalẹ̀ tí a jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó darí wa sírú àdúrà tó yẹ ká máa gbà àti àdúrà tí ò yẹ ká máa gbà ni, a ó rí wípé a ó máa rí ìdáhùn ju ti tẹ́lẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé kì í ṣe pé wọn kì í gbàdúrà ní ò jẹ́ kí wọ́n rí ìdáhùn àdúrà, ṣùgbọ́n wọ́n máa ń ṣe àṣìgbà àdúrà. Kí nìdí ẹ̀? Nítorí pé wọ́n ń gba àdúrà tí kò bá ìfẹ́ Ọlọ́run mu. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé kí ni nǹkan tẹ́ ń sọ pé kò bá ìfẹ́ Ọlọ́run mu? Ṣé Dáfídì ò gbàrú àdúrà bẹ́ẹ̀ ni? Ṣé Dáníẹ́lì ò gbàrú àdúrà bẹ́ẹ̀ ni? Lẹ́ẹ̀kan sí i, sẹ́yìn kí mo sọ fún wa wípé ta ló yẹ ká fi ṣàwòkọ́ṣe? Ǹjẹ́ a rí ibì kankan nínú Bíbélì tó sọ wípé àwọn tó wà nínú májẹ̀mú láéláé ká fi wọ́n ṣàwòkọ́ṣe? Mi ò sọ pé ká má máa ka májẹ̀mú láéláé, torí ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé tí wọ́n bá gbọ́rú ẹ̀kọ́ báyìí, wọ́n á gbọ́ sódì. Wọ́n á ní nǹkan tá à ń sọ ni pé wọ́n ń sọ ní pé ká má máa ka májẹ̀mú láéláé nìyẹn. Kì í ṣe nǹkan tá a sọ nìyẹn. A ní ká má ka Old Testament, ṣùgbọ́n a lè kọ́ àwọn ẹ̀kọ́ ńbẹ̀ tá a bá ka Old Testament, tá a bá ka májẹ̀mú láéláé. Ṣùgbọ́n nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, nínú ìrìn àjò wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a sọ fún wa wípé Sólómọ́nì tàbí Dáfídì tàbí ẹnikẹ́ni tá a bá rí nínú májẹ̀mú láéláé ó ní ká fi ṣàwòkọ́ṣe. Àwọn tó yẹ ká fi ṣàwòkọ́ṣe náà ni èkínní, ó ní Jésù Kristi. Èkejì, ó ní àwọn ọmọlẹ́yìn rẹ̀, nítorí pé àwọn ni ó jẹ́ bí aṣojú àti ikọ̀ rẹ̀ tó gbé iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́, tí wọ́n sì kọ́ ẹ̀kọ́ nípa nǹkan tó wà lọ́kàn rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ ká wo ìṣesí wọn àti nǹkan tí wọ́n sọ nípa àdúrà. Nípa bẹ́ẹ̀, a ó kọ́ ẹ̀kọ́, a ó sì rí àwọn nǹkan tó jẹ́ wípé ó ṣe pàtàkì fún wa láti wò gẹ́gẹ́ bí onígbàgbọ́ tàbí tó yẹ kó máa jẹyọ nínú àdúrà wa. Ẹ já lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì, Ìṣe àwọn Àpọ́sítélì orí 12 ẹsẹ̀ 5. Ó ní pé nítorí náà wọ́n pa Pétérù mọ́ nínú túbú, ṣùgbọ́n ìjọ ń fi ìtara gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run fún un. Níbẹ̀ yẹn a rí i pé ìjọ Ọlọ́run wọ́n ń ṣe kí ni, wọ́n péjọpọ̀ láti máa gbàdúrà nígbà tí Pétérù tó wà nínú túbú. Àpẹẹrẹ ibi tí wọ́n ti ń gbàdúrà nìyẹn. Tá bá wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 14 náà, a rí àdúrà wọn bẹ́ẹ̀. Tá bá wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 4, nígbà tí àwọn ṣe inúnibíni sí wọn, tí wọ́n padà lọ sí ọ̀dọ̀ tí Pétérù àti Jòhánù, tí wọ́n padà lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀yìn yòókù, a ó rí àdúrà wọn tí wọ́n kọ sílẹ̀ ńbẹ̀. Ẹ já tún wo ìwé Tìmótíù kínní orí 2 Ẹsẹ̀ 1 sí 2. Ó ní nítorí náà mo gbà yín níyànjú ṣáájú ohun gbogbo pé kí a máa bẹ̀bẹ̀, kí a máa gbàdúrà, kí a sì máa ṣìpẹ̀, kí a máa dúpẹ́ fún gbogbo ènìyàn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Níbẹ̀ yẹn, Paul ló ń kọ ìwé, Paul àpọ́sólì náà ló náà ó ń kọ ìwé sí Timothy, ẹni tó jẹ́ adarí ìjọ. Ó ń sọ nípa irú kókó àdúrà tó yẹ kí wọ́n máa gbà, pàápàá jùlọ nínú ìjọ Ọlọ́run. Ó ní pé kí wọ́n máa gbàdúrà fún àwọn adarí, àwọn ọba, àwọn ìjòyè, àwọn tó wà ní ipò gíga. Àwa lè máa wò pé kí ni nǹkan tẹ́ ń sọ yìí, kí ni pàtàkì pé èèyàn ń gbàdúrà fúnrú àwọn báyẹn, àwọn tó jẹ́ pé èèyàn burúkú ni wọ́n, àwọn tí wọ́n ń kó wa jẹ, àwọn tí wọ́n ń ṣe ibi sí wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọba àti àwọn adarí tí Paul ń sọ fún Timothy pé kí wọ́n máa gbàdúrà fún bí báyìí, àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe inúnibíni sí àwọn onígbàgbọ́ náà ni o. Kò sí ìgbà kan tá a rí wípé bóyá àwọn ọba yẹn, bóyá wọ́n tiẹ̀ jẹ́ ọmọ ìjọ wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ rárá. Àwọn tó jẹ́ wípé wọ́n ń kórìíra wọn, wọ́n sì ń ṣe oríṣiríṣi àwọn nǹkan burúkú sí wọn ni. Ṣùgbọ́n nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ lélẹ̀, ó sọ wípé kí a máa gbàdúrà fún wọn. Ṣùgbọ́n tẹ́ bá wo ẹsẹ̀ yẹn dáadáa, ẹ wo nǹkan tó sọ, ẹ rí i pé àdúrà tó sọ pé kí wọ́n máa gbà fún àwọn tó ń sọ yẹn kì í ṣe torí àwọn yẹn, torí ẹni tó ń gbàdúrà, torí onígbàgbọ́ tó ń gbàdúrà ni. Ẹ jẹ́ ń tọ́ka. Ó ní wípé pé kí a máa ṣìpẹ̀, kí a sì máa dúpẹ́ fún gbogbo ènìyàn. Àwọn wo ló pè ní gbogbo ènìyàn tó ń sọ ní ẹsẹ̀ kejì? Fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà nípò gíga. Kí ni pabambarì ẹ̀? Kí ni nǹkan tí ó já sí? Ẹ wo nǹkan tó wà ń bẹ̀ o, ẹ wo ẹsẹ̀ kejì yẹn. Ó ní wípé kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́. Ìyẹn ni wípé ìdáhùn àdúrà tí à ń gbà yẹn, àwa ní ìdáhùn àdúrà yẹn ó nípa lé lórí. Tá a bá wo ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ṣé ẹ mọ̀ wípé bí èèyàn ṣe ń gbàdúrà, ó lè má yé èèyàn, èèyàn sì rò pé èèyàn ń gbàdúrà ni, ṣùgbọ́n èèyàn kẹ́hìndé rí ni wípé bí ìyàpọ̀ Ọlọ́run ò kọbi ara sí irú àdúrà téèyàn ń gbà ni. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ó ti fi sílẹ̀, ó ti fi ìlànà sílẹ̀ nípa bó ṣe yẹ ká máa gbàdúrà. Kò ń ṣe wípé mò ń sọ wípé ọ̀nà kan péré téèyàn fi lè gbàdúrà lélẹ́yìí o, torí pé bá a ṣe ń ṣe ìkọ́ni ní ìsìn, ààyè gbà láti sọ gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ọ̀nà téèyàn fi ń gbàdúrà, pàápàá jùlọ lábẹ́ májẹ̀mú tuntun. Ṣùgbọ́n ọ̀kan nínú ẹ̀ ní nǹkan tá a mẹ́nubà lẹ́nu gẹ́gẹ́ bí ẹ̀kọ́ àwọn àpọ́sítélì ṣe sọ wípé ká má pàdánù àǹfààní láti gbàdúrà fún àwọn adarí, bóyá adarí orílẹ̀-èdè ni o, adarí ìpínlẹ̀ ni o, adarí ìjọba àbílẹ̀ ni o, àwọn tó ẹnikẹ́ni tó bá jẹ́ adarí tó jẹ́ wípé ìpinnu tí wọ́n máa ṣe àti gbogbo òfin tí wọ́n máa ṣe àti ìlànà wọn tí ó nípa lórí ayé wa, bóyá àwọn tó jẹ́ ọlọ́pàá ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bíbélì fi hàn wá wípé ẹnikẹ́ni tó bá ní àṣẹ lọ́wọ́, tó bá wà ní ipò adarí, wípé ká gbàdúrà fúnru ẹni bẹ́ẹ̀. Ẹni bẹ́ẹ̀ ò nílò láti jẹ́ èèyàn gidi lẹ́ẹ̀kan sí i. Àwa ní ìdáhùn àdúrà yẹn ò nípa lé lórí. Nítorí náà, a jẹ́ wípé ọ̀nà tọ́lọ́run fi fẹ́ ká gba àwọn àdúrà kan fúnra wa, òun gan ni nǹkan tá à ń sọ yìí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.